Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah wa salatu wa salamu ala rasulillahi wa ba'd. Eléyìí ni ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀keje nínú tírà wa tí a ń pe orúkọ rẹ̀ ní Durusul Lugha al-Arabiyya li ghayri natiqina biha, tó jẹ́ apá alákọ̀ọ́kọ́. So láti lè máa fi ṣera wa ní ìrántí àti lè tún máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn kan lórí èdè Lárúbáwá. Eléyìí ló wá jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀keje tí ó máa jẹ́ episode 11 báyìí nísìn ní bí a ṣe ti bẹ̀rẹ̀ rẹ̀. Ohun tí a máa kọ́ lénìí òun náà ni ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀keje tí wọ́n ń béèrè lọ́wọ́ wa pé man hadhihi, man hadhihi, hadhihi Aminatu wa tilka wa man tilka, tilka Fatima. Man hadhihi, ta ni eléyìí? Hadhihi Aminatu, eléyìí ni Amina. Man hadhihi, ta ni eléyìí? Hadhihi Aminatu, eléyìí ni Amina. Wa man tilka, àti pé ta ni ìyẹn? Tilka Fatima, ìyẹn ni Fatima. Wa man tilka, àti pé ta ni ìyẹn? Tilka Fatima, ìyẹn ni Fatima. Hadhihi tabibatun wa tilka mumarrida, eléyìí jẹ́ dókítọ̀ àti pé ìyẹn jẹ́ nurse. Hadhihi tabibatun, eléyìí jẹ́ dókítọ̀ lóbìnrin. Wa tilka mumarridatun, ìyẹn sì jẹ́ nọ́ọ̀sì ní obìnrin. Hadhihi minal hindi wa tilka minal yaban, eléyìí wá láti India, bákan náà ìyẹn wá láti Japan. Hadhihi minal hind, eléyìí wá láti India. Wa tilka minal yaban, àti pé ìyẹn wá láti Japan. Hadhihi tawilatun wa tilka qasiratun, eléyìí ó ga àti pé ìyẹn kúrú. Hadhihi tawilatun, eléyìí ó ga. Wa tilka qasiratun, àti pé ìyẹn ó kúrú. Ẹ jẹ́ á tún wò lẹ́ẹ̀kan sí. Man hadhihi, ta ni eléyìí? Hadhihi Aminatu, eléyìí ni Amina. Wa man tilka, àti pé ta ni ìyẹn? Tilka Fatimatu, ìyẹn ni Fatima. Hadhihi tabibatun, eléyìí jẹ́ dókítọ̀. Wa tilka mumarridatun, àti pé ìyẹn jẹ́ nurse ní obìnrin. Hadhihi minal hind, eléyìí wá láti India. Wa tilka minal yaban, àti pé ìyẹn wá láti Japan. Hadhihi tawilatun wa tilka qasira, eléyìí ó ga àti pé ìyẹn ó kúrú. Tayyib, ìyẹn jẹ́ ìbí ó jẹ́ conversation fún àbí ká sọ pé ọ̀rọ̀ nípa títa ni o, nípa obìnrin, ká wá sọ ti ọkùnrin náà. Man hadha, ta ni eléyìí? Hadha Hamidun, eléyìí ni Hamid. Wa man dhalika, a rí pé gbà tá a béèrè lọ́wọ́ obìnrin a ní wa man tilka, àbí ayọ̀ àtọkùnrin lélẹ́yìí tá à ń béèrè. Wa man dhalika, àti pé ta nìyẹn? Dhalika Aliyun, ìyẹn ni Aliyu. Àtilka dajjajatun, wọ́n ní táwọn wò ń sàlẹ̀ yẹn, ǹjẹ́ adìẹ níbí? Wọ́n wá ní là, rárá o, tilka battatun, ìyẹn ni pẹ́pẹ́yẹ. Àtilka dajjajatun, ǹjẹ́ adìẹ nìyẹn ni? Là, wọ́n ní rárá o, tilka battatun, ìyẹn ni pẹ́pẹ́yẹ. Ẹ jẹ́ á tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Man hadha, ta ni eléyìí? Hadha Hamidun, eléyìí ni Hamid. Wa man dhalika, àti pé ta ni ìyẹn? Dhalika Aliyun, ìyẹn ni Ali. Àtilka dajjajatun, ǹjẹ́ adìẹ leléyìí tá à ń wò yìí ni? Ìyẹn ni pé ǹjẹ́ adìẹ nìyẹn ni? Là, rárá o, tilka battatun, ìyẹn ni pẹ́pẹ́yẹ. Àwa ni ma tilka, kí ni ìyẹn? Àwa ni tilka baydatun, ìyẹn ni ẹyin. Ma tilka, kí ni ìyẹn? Tilka baydatun, ìyẹn ni ẹyin. A rí i pé ìgbà tí à ń sọ̀rọ̀ nípa tí ò lẹ́mìí sìn, a lo ma tilka, but ìgbà tá à ń béèrè nípa tèèyàn lọ́hùn tó jẹ́ Amina, a ní man tilka, wa man tilka, àti pé ta ni ìyẹn. Hadhihi sayyaratul mudarrisi wa tilka sayyaratul mudiri. Mọ́tò eléyìí tá à ń wò níwájú wa yìí ti olùkọ́ ni. Ẹ wá rí èyí tó wà níwájú rẹ̀ tó jìnnà díẹ̀ yẹn, òun ni ti olùdarí.
Hadhi sayyaratul mudarrisi, eléyìí tó wà wájú wa òun ni mọ́tò olùkọ́. Wa tilka sayyaratul mudiri, àmọ́ èyí tó wà lọ́hùn yẹn òun ni ti olùdarí. Asa'atu Abbasin hadhihi, ǹjẹ́ aago Abbas lélẹ́yìí ni? La, rárá o. Hadhihi sa'atu Hamidin, hadhihi sa'atu Hamidin, eléyìí ni aago Hamid. Tilka sa'atu Abbasin, ìyẹn ni aago Abbas. Asa'atu Abbasin hadhihi, ǹjẹ́ aago Abbas lélẹ́yìí ni? La, rárá o. Hadhihi sa'atu Hamidin, eléyìí ni aago Hamid. Watilka sa'atu Abbasin, àti pé ìyẹn ni aago Abbas. Dhalika díkún watilka dajjajatun, ìyẹn ni àkùkọ adìẹ àti pé ìyẹn ni abo adìẹ. Àwọn méjèèjì wọ́n jìnnà síra wa, wọ́n àyà ni wọ́n jìnnà sí wa. Dhalika, tilka, ohun tó bá jìnnà díẹ̀ la máa ń lò yẹn fún. Bọ̀ tó bá jẹ́ hadhihi, ń ta fẹ́ tọ́ka sí tó súnmọ́ wa gangan nìyẹn. Bọ̀ èyí tó bá ti jìnnà, á lo dhalika àbí ká lo tilka fún. Èyí tó bá súnmọ́ wa, á lo hadha àbí ká lo hadhihi. Dhalika díkun, ìyẹn ni àkùkọ adìẹ. Wà tilka dajjajatun, àti pé ìyẹn náà ni abo adìẹ. So abo adìẹ là ń pè ní dajjajatu, àkùkọ là ń pè ní díkun, díkun, díkun. Aywa. Ẹ jẹ́ ká wo àwọn exercise yìí ká tó máa lọ. Wọ́n ní iqra waktub, ká kọ́ ká sì kà. Hadhihi madrasatun wa tilka jami'atun, eléyìí ni ilé ẹ̀kọ́ àti pé tọ̀hún yẹn ni ilé ẹ̀kọ́ gíga. Dhalika himarun wa tilka baqaratun, ìyẹn jẹ́ donkey, ìyẹn ni kẹ́tẹ́kẹ́tẹ́, àti pé ìyẹn jẹ́ màálù. Adhalika masjidun, ǹjẹ́ mọ́sálásí nìyẹn ni? La, rárá o. Tilka madrasatun, ilé ẹ̀kọ́ nìyẹn o. Hadha jamalun wa tilka naqa, eléyìí ni ràkúnmí akọ àti pé ìyẹn ni ràkúnmí abo. Hadhihi yani hadha jamalun wa tilka naqatun, eléyìí ni ràkúnmí lákọ, ìyẹn sì ni ràkúnmí ní abo. Hadhihi madrasatun wa tilka yani mudarrisatun, hadhihi mudarrisatun wa tilka taliba, eléyìí ni olùkọ́ ní obìnrin. Tá bá wo èyí tó wà ní number 1 yẹn, ká tó wá sí bí èyí tó wà number 5 nísàlẹ̀ tá à ń kà lọ́wọ́ ǹsìn, a rí i pé wọ́n ní hadhihi madrasatun, the same way náà ṣe kọ́ kalẹ̀, but yàní wíwọ́ rẹ̀ ló máa yàtọ̀. Tìsàlẹ̀ yìí sìn tó wà number 5 yẹn, hadhihi mudarrisatun wa tilka talibatun, bọ̀tọ̀hún yẹn hadhihi madrasatun wa tilka jami'a. Tìsàlẹ̀ yìí sìn hadhihi mudarrisatun, eléyìí ni olùkọ́ ní obìnrin, wa tilka talibatun, àti pé ìyẹn ni ọmọ akẹ́kọ̀ọ́ ní obìnrin. Hadha kelbun wa dhalika kittun, ìyẹn eléyìí ni ajá àti pé ìyẹn ni olóńgbò. Hadha kelbun, eléyìí ni ajá, wa dhalika qittun, àti pé ìyẹn ni olóńgbò. Hadha baitul mu'adhdhini wa tilka hadiqatu tajiri, eléyìí ni ilé olùpẹ̀run àti pé ìyẹn ni ọgbà olùṣòwò. Hadha baitul mu'adhdhini, eléyìí ni ilé olùpẹ̀run, almu'adhdhin olùpẹ̀run. Wa tilka, àti pé ìyẹn ò hadiqatu, ó jẹ́ ọgbà àtàjìrì olùṣòwò. Naam. Àwọn ni ashir ilal kalimatil atiya bismi isharatin lil ba'id dhalika wa tilka. Wọ́n ní ká tọ́ka sí àwọn nǹkan tí ń bọ̀ wáyìí pẹ̀lú àwọn orúkọ tá a máa fi ń pọ́ìntì nǹkan tó bá jìnnà sí wa. So ti yẹn sìn. Tayyib, a máa wo àwọn orúkọ yẹn sìn. Ummun, obìnrin ni. Sí dhalika la máa ń lò fún obìnrin àbí dha àbí tilka? Tilka la máa ń lò. A ní tilka ummun. Number 2, abun. Dhalika àbí tilka? A lò dhalika fún a ní dhalika abun. Dhalika qalamun. Tilka mil'aqatun. Tilka aynun. Ainu ojú, tilka la máa lò fún. Dhalika hajarun. Qamis, a lò dhalika qamisun. Tilka qidrun, pọ́ọ̀tù ló ń jẹ́ bẹ́ẹ̀, qidrun àti kọ́ yẹn náà sẹ́yìn tẹ́lẹ̀. Tilka nafidhatun, window ló ń jẹ́ bẹ́ẹ̀. Tilka baqaratun, màálù ló ń jẹ́ bẹ́ẹ̀. Dhalika maktabun, ìyẹn ni tébù. Tilka naqatun, ìyẹn ni ràkúnmí abo. Bákan náà muhandis, dhalika muhandisun, dhalika muadhinun, Olùpẹ̀rún. Tilka mumarridatun, nurse lóbìnrin. Dhalika sarirun, ìyẹn ni bẹ́ẹ̀dì. Tilka hadiqatun, ìyẹn ni ọgbà. Tilka talibatun, ìyẹn ni ọmọ akẹ́kọ̀ọ́ lóbìnrin. Dhalika jamalun, ìyẹn ni ràkúnmí. Tilka battatun, ìyẹn ni pẹ́pẹ́yẹ. So nínú tí a fẹ́ tá a ṣe ẹ̀kọ́ ń bíbáyìí tó jẹ́ àwọn gbólóhùn tuntun kó tó di pé a dánu dúró lórí ẹ̀kọ́ tiwa tí a tún fi tẹ̀síwájú lénìí, òun náà ni àwọn gbólóhùn tuntun tá a ṣe ẹ̀kọ́. Òun náà ni almumarridatu, nurse; alhadiqatu, ọgbà, garden; albattatu, pẹ́pẹ́yẹ, duck; almuadhinu, olùpẹ̀rún; annaqatu, ràkúnmí abo; albaidatu, ẹyin. Lẹ́ẹ̀kan sí, alkelimatul jadida, àwọn gbólóhùn tuntun tá a ṣe kọ́, new words: almumarridatu, nurse ní obìnrin; alhadiqatu, ọgbà, garden; albattatu, pẹ́pẹ́yẹ; almuadhinu, olùpẹ̀rún; annaqatu, ràkúnmí abo; albaidatu, ẹyin. Bákan náà nù tí a wà fi parí ẹ̀ yanyan, òun náà ni asmaul isharati lil qarib wa asmaul isharati lil ba'id. Àwọn orúkọ tá a máa fi ń point nǹkan tó bá súnmọ́ wa àti èyí tá a máa fi ń point nǹkan tó bá jìnnà sí wa. So àwọn yẹn náà nìyí tá a ti kọ́ sí ẹ̀yìn tẹ́lẹ̀ bọ̀, kákan tó ń mọ́sáláì mójútó rárá, ká tún wòye sí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sínú table fún wa ń bí báyìí. Ẹ jẹ́ ká wòye tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún wa, table tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún tí wọ́n kọ asmaul isharati. Ẹ pé asmaul isharati lil qarib. Sáà ti pé lil qarib. Aywa. Òun náà kọ hadha Muhammadun. Kí ni asma, kí ni ismul ishara tó wà ń bẹ̀? Hadha, orúkọ tá a máa fi ń point nǹkan nìyẹn. Ìtumọ̀ rẹ̀ náà ni pé this. Hadha. Hadhihi aminatun, aminatu eléyìí tó wà ń sálẹ̀ rẹ̀, hadhihi aminatu. Ismul ishara dà ń bẹ̀? Hadhihi. Sòun náà ra falà sí wọn lábẹ́ yẹn. Hadha lil qarib wa hadhihi lil qarib. Hadha lil mudhakkar wa hadhihi lil muannath. Hadha lil mudhakkar, hadha ó jẹ́ ti masculine. Hadhihi eléyìí tó wá jẹ́ hadhihi ó jẹ́ ti feminine. Ìyẹn ni pé a máa fi ń point nǹkan tó bá ti jẹ́ feminine, tó bá jẹ́ abo. Èyí tó bá jẹ́ masculine, tó jẹ́ akọ, a ṣe fi hadha, a fi point òun. But ká má gbàgbé pé tó bá súnmọ́ wa ni o. Ṣẹ́gbọ́n tán sọ lókè pé al isharati lil qarib, yàní asma'ul isharati lil qarib. Tán bá ní qarib, ó súnmọ́. Tán bá ní ba'id, ó jìnnà. Qarib, ó súnmọ́. Ba'id, ó jìnnà. Torí ẹ̀ lọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala fi sọ nínú al-Qur'an al-Karim pé kí anabi máa sọ fún wa pé kí ni o, pé ẹ máa ṣe kí ni, ẹ máa pè mí, tẹ́ bá ti ń pè mí o, ujibu da'wata da'i fa inni qaribun, fa inni qaribun. Níbi tá a fẹ́ ló ń bẹ̀ nìyẹn, ujibu da'wata da'i idha da'an. Ọlọ́run Ọba ní pé torí pé dájúdájú èmi Ọlọ́run Ọba ò qarib, mo súnmọ́, mo súnmọ́ yín dáadáa. Ujibu da'wata da'i, màá dá ẹni tó bá ń pè mí, màá dá lóhùn, màá fún ẹni tó bá ń béèrè. So alimuhimu, kẹ́límà tá a fẹ́ lò ń bẹ̀, tá a kàn fẹ́ gbọ́ yóò náà ní kíni o, qarib, qarib, n tó súnmọ́. Bọ̀tán ní ba'id, asmaul isharati lil ba'id, ba'id, n tó jìnnà tó ti yẹn sìn, a máa lo dhalika fún òun tiẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé that, that, kí la pè that? A lo that fún dhalika. Bákan náà àti tilka náà, that náà la máa lò fún òun náà. But ká má gbàgbé pé feminine la máa ń lo tilka fún, a lo dhalika fún masculine. So dhalika hamidun, sáré porúkọ ọkùnrin ló wà ń bẹ̀, ìyẹn ni Hamidu. Tilka Zainabu, ìyẹn ni Zainab. Ẹ jẹ́ ká wá lò báyìí, á ní hadha Muhammadun wa dhalika Hamidun. This is Muhammad and that is Hamid. Hadhihi Aminatu wa tilka Zainab. This is Amina and that is Zainab. So eléyìí òun náà ni àwọn asmaul ishara tí a kọ́, lil qarib wa lil ba'id, èyí tó súnmọ́ wa ni àti eléyìí tó jìnnà sí wa. Insha Allah ta'ala, a túnbọ̀ máa tẹ̀síwájú Nígbà tí a bá tún fẹ́ bọ́ sí kíláàsì mi, kí Ọlọ́run bá kó ṣe ní ìrọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.